Mo tún lò mí fún ẹlòmíì náà láti lọ sí Mọ́kà. Ìyá Alálùkùránì, ọ̀rọ̀ ìyá Alálùkùránì mi fẹ́ fàágùn mọ́. Mo ti sọ pé ọ̀rọ̀ ìyá Alálùkùránì ńjọ́ tí mo ṣe prógámù gbẹ̀yìn, mo ní tó kù lóore fún ìyá yẹn ni pé tó bá dé láti Mọ́kà kó padà sínú ilé ẹ̀. Gbogbo ẹni tó bá fẹ́ ràn án lọ́wọ́, ẹ fún ìyá Alálùkùránì lówó kó fi san gbèsè ẹ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ilé ìyá Alálùkùránì yẹn, bí mo ṣe sọ ń jẹta, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, mo nípa máa kun ilé yẹn, wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ilé ìyá yẹn. Mo ti sẹ́yìn owó sí wọn látàpọ̀ ara mi, wọ́n ti ń kun ilé ìyá yẹn lọ báyìí.
Tà ní báyìí. Yàrá ẹ̀ ní báyìí. Wọ́n máa ń kámẹ́rà rẹ̀. So ibi tá a fẹ́ lọ́wọ́ ìpàsí ẹ̀ ní tọ́ ikùn tẹ́lẹ̀ ni.
Wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀. Nígbà tí mo pe ọmọ ìyá yẹn Abdulhakeem, ó padà pè mí padà nígbà tí mo parí program, ló wá ń sọ fún mi pé àwọn tí ẹ ti kún bì kan, àwọn kún bì kan. Mo ní kó send ẹ̀ sí mi. Nígbà tó máa send ẹ̀ sí mi, mo rí pé ilé kọ́ ni wọ́n kùn, àfi bí kí wọ́n fi ẹfun kun ilé. Mo ní irọ́, àfàjẹ́ lílì péńtà, ẹ kó wọn lọ sínú ilé yẹn, kọ́ ló bẹ̀rẹ̀ sínú kun ilé látòkè látòkè délẹ̀, láti ìta, láti inú ilé, ẹkún gbogbo ẹ̀, kí ìyá yẹn bá máa dé kó bá lé yẹn gidi. Ìyẹn tó ń pè lóore lillahi wa rasuli yìí nìyẹn. Ìyẹn tó ń pè lóore nítorí Ọlọ́run ni àsàádà, you are welcome. Ìyẹn tó ń pè lóore nítorí Ọlọ́run nìyẹn. Bákan náà, mo dẹ̀ pé Ọlọ́run fún mi láǹfààní àti pé ẹni tó fẹ́ kó ṣíà wá fún ìyá yẹn, tó ń retí wípé níjọ́ tó bá kọ́lé kán tó kó ṣíà lọ, mo ní àǹfààní láti bá ẹni yẹn sọ̀rọ̀. Mo dẹ̀ bá ẹni yẹn sọ̀rọ̀, ẹni yẹn dẹ̀ sọ pé pẹ̀lú ògo lọ́dọọdọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun yóò tó bá parí rẹ̀, àmọ́ bí mo ṣe sọ yìí, òun á gbìyànjú gbogbo agbára òun tí àyẹn máa dé, ó máa délé ìyá yẹn kó tó di pé ìyá yẹn dé. Ó ní pẹ̀lú ògo lọ́dọọdọ ṣé àyẹn máa délé ìyá yẹn. Ẹni yẹn wá sọ ọ̀rọ̀ kan fún kalẹ̀ pé tọ́lọ́run lèmi ń tiẹ́, èmi ò ṣe nítorí kárí ni. Ẹni yẹn wá sọ ọ̀rọ̀ kan, ẹni yẹn sọ wípé Aláàjì Ọ̀kanlọ́mọ, mo fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ yín. Mo ní kí ni? Ó ní ṣe lè gbà mí láàyè kó já sí wípé ọ̀rẹ́ mi ni kó lọ present iṣẹ́ àyẹn. Mo ní èwo nínú àwọn ọ̀rẹ́ mi o? Ó ní ọ̀rẹ́ mi tí òun ṣàdéhùn mọ́ òun tóun ṣàdéhùn iṣẹ́ àyẹn lórí péèjì ẹ̀ ni. Mo ní ta ni? Ó ní Alifulani. Mo ní wàláì, mo yọ̀ǹda.
Rahmatullahi wa barakatuh. Ẹ káàsán, Mr. Hakeem. Àwa la wá láti Sebilu Nejat Concept tí orúkọ wọn jẹ́ Alhaji Ọláréwájú Alifulani tí gbogbo yín mọ̀ ní Sebilu Nejat Concept. Ọlọ́run má jẹ́ kán wálẹ̀ láéláéláé, iléeṣẹ́ Sebilu Nejat má jẹ́ wálẹ̀ láéláé. Ibẹ̀ láti wá dìlífà àwọn chair tí Alhaji wa Ọláréwájú Ibrahim. Àwọn chair tí a kó wá fún wọn ní ọmọ ni a bá. Rahmatullahi wa barakatuh.
Aleykum salaam wa rahmatullahi.
Kí ni ìdúpẹ́ yín láti iléeṣẹ́ Sebilu Nejat lákòókò kẹ́ tó wá dúpẹ́ fún ẹni tó ṣe chair yìí fún yín?
A dúpẹ́ fún Ọlọ́run.
Mo ní wàláì tàlà, mo yọ̀ǹda kí Fúlàní lọ dìlífà ṣíà yẹn. Nígbà tí mi ò ṣe nítorí glory, mi ì ṣe nítorí glory náà, mo ń ṣe nítorí Ọlọ́run ni. Ọlọ́run nìkan lè ló máa sọyàn lẹ́san, torí àníyàn bá fi ṣe nítorí Ọlọ́run ló máa sọyàn lẹ́san. Mo ní mo yọ̀ǹda kí Fúlàní lọ dìlífà ṣíà yẹn tó bá wù ó, tó bá dẹnu òun lọ dìlífà ẹ̀, ajá sí pé ohun tó ń ṣe kò ṣe nítorí Ọlọ́run. Ó rí pé iṣẹ́ òun ti já, ó rí pé ṣé òun ti já ni kò ṣe ready àti continue mọ́, torí pé lórí ìyá yẹn ń sìn, ọjà ìyá yẹn ti box.